Aláròye máa wí o.
Èyí ni bí INEC ṣe ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ìjọba láti gbógun ti àwọn ẹgbẹ́ olóṣèlú alátakò ní Nàìjíríà NCSG. Àgbáríjọpọ̀ àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn nípìnlẹ̀ Ọ̀ṣun, Network of Civil Society Groups, ti kìlọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé àwọn ọmọ Nàìjíríà kò ní fààyè sílẹ̀ fún un láti ba ìjọba tiwa-n-tiwa jẹ́. Agbẹnusọ wọn, Yàyà Adémọ́lá, ṣàlàyé pé ìpèníjà ńlá ló ń dojúkọ ìjọba tiwantiwa lórílẹ̀‐èdè yìí báyìí, ó sì burú púpọ̀ lábẹ́ ìṣèjọba tó wà lóde báyìí. Lórúkọ àwọn àgbáríjọpọ̀ náà, nínú èyí tí a ti rí Citizenship Civic Awareness Center, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Center for Philosophy and Ideology, Socio-Economic and Civil Rights Advocacy, Good Governance Initiative, Youth for Better Nigeria àti the Center for Accountability and Democracy. Adémọ́lá ṣàlàyé pé onírúurú àwọn nǹkan tó lè dabarú ìjọba tiwantiwa táwọn kan ń jìyà fún ló ń ṣẹlẹ̀ báyìí. Wọ́n fẹ̀sùn kan àjọ elétò ìdìbò INEC pé wọ́n ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ìjọba tó wà lóde láti lè gbógun ti àwọn ẹgbẹ́ òṣèlú alátakò, pàápàá ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC). Ó ní bí àjọ INEC ṣe ń dá sí ètò ìṣàkóso ẹgbẹ́ ADC ti fi hàn wípé ṣe ni wọ́n fẹ́ sọ gbogbo ẹgbẹ́ òṣèlú tó kù di àkúrẹ̀tẹ̀ ṣáájú àwọn ìdìbò ńláńlá tó wà lọ́nà. Wọ́n ní àfojúsùn wọn ní láti bẹ̀rẹ̀ pẹ̀lú ìdìbò gómìnà tí yóò wáyé nípìnlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ 15 oṣù kẹjọ ọdún 2026. Ìwà náà ni wọn yóò sì hù títí dìgbà tí ìdìbò àpapọ̀ tọdún 2027 yóò fi wáyé, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Gbogbo ìgbìyànjú ìjọba tó wà lóde ní láti lo àjọ INEC láti fi rí i wípé kò sí orúkọ ẹgbẹ́ òṣèlú ADC lórí ìwé ìdìbò, kí wọ́n sì dènà ẹ̀tọ́ àwọn ará ìlú láti yan ẹni tó bá wù wọ́n. Àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ọ̀hún tún wáá fẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú APC pé wọ́n fẹ́ lo agbára ìjọba àpapọ̀ kí wọ́n sì fi owó tan àwọn ará ìlú lásìkò ìdìbò gómìnà lọ́sùn, èyí tí wọ́n ní àwọn kò ní fààyè rẹ̀ sílẹ̀ fún wọn. Ká má gbàgbé pé kì í ṣe ẹgbẹ́ yìí nìkan ló kọ́kọ́ sọ irú ọ̀rọ̀ yìí. Ariwo tí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ADC pàápàá ń pa nìyí pé ẹgbẹ́ APC àti ìjọba Tinubu ló wà nídìí wàhálà tó ń bá àwọn ẹgbẹ́ òṣèlú alátakò. Wọ́n ní àwọn ni wọ́n mú kọlùkọlù bá ẹgbẹ́ PDP nígbà tí ẹgbẹ́ wọn sì ba ẹgbẹ́ náà jẹ́ débi wípé kò fi jẹ́ ara ayé tàbí èrò ọ̀run mọ́ ni wọ́n tún ṣíjú sí ẹgbẹ́ ADC. Wọ́n ní Tinubu nìkan ni wọ́n fẹ́ kí ó jẹ́ olùdíje fún ipò ààrẹ lọ́dún tó ń bọ̀. Síwájú sí i, ọkùnrin agbẹjọ́rò tó tún jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní Fẹ́mi Fálànà náà sọ láìpẹ́ yìí pé ìgbésẹ̀ tí ẹgbẹ́ APC àti Tinubu ń gbé ní láti rí wípé òun nìkan ló dupò ààrẹ lásìkò ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.